Pé majority àwọn èèyàn tó ń sunkún pé àwọn káàkiri, àwọn gbìyànjú tí ò bọ́ sí, káwọn kọ́ padà lọlé. Bọ́ bá make ẹ̀ nílé ayé, orógùn ìdílé borí ni sà. So kì í ṣe aṣọ àbí ẹ̀wù nìkan náà máa ń pín fún èèyàn bí ogún o. Èèyàn á máa jogún ogun bí èèyàn ṣe máa ń jogún ilé, bó ṣe ń jogún ilé, tó ń jogún ilẹ̀, tó ń jogún mọ́tò, èèyàn á máa jogún ogun. Tó bá ń ran àwọn aláboyún lọ́wọ́, àṣírí tó lágbára ni sà.
Àwọn aláboyún.
Bẹ́ẹ̀ ni sà. Tó o bá ń tọ́jú arúgbó, tó ń fún arúgbó lóúnjẹ jẹ, tó ń fún láṣọ wọ̀, kò sí ìrànlọ́wọ́ tó tó jù ní jẹ́ kàdúrà gbà.
Àṣírí náà tún ni.
Àṣírí ni sà. 50 tàbí 60 tàbí 70 tàbí ó kéré jù, nothing less than 50 ogun tó ń jà, family ẹ̀ ló ń kó báyìí. Ará ilé ẹni ò fẹ́ ká là, bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ á kú. Tó bá ní family tó bá ń gbàdúrà púpọ̀, ó ti ní problem. Tó bá ní family tí ń kírun, tí máa ń fa nǹkan púpọ̀, ó ní problem gan, ó mọ̀ ni o. Tó bá ní family tó ń lo èpè, lu àfọ̀ṣẹ́, lu ẹbọ ní gbogbo ìgbà, oníṣòro o. Ogun àbíjọ, ogun inú ẹ̀jẹ̀, ogun alájọbí, ogun tí kì í ṣẹ́ bọ̀rọ̀. Àsè tẹ́ ẹ̀ rí yẹn, ó póríṣiríṣi. Eléyìí tó ń gbé fóníbàárà wa, eléyìí tó máa dà sọnù completely. Bẹ́ẹ̀ ni sà, tẹ́nikẹ́ni ò ní jẹ́, wọ́n á dà sọ, wọ́n á sè tán, wọ́n á dẹ̀ dànù. Eléyìí tí wọ́n á sè tán tó jẹ́ orí ilẹ̀ lásán lẹ́ máa dà sínú igbó. Eléyìí tó máa sè tó jẹ́ complete, wọ́n máa lọ dà sínú omi yẹn. Kì í ṣe bọ́, wọ́n á sè bí oúnjẹ gidi, wọ́n á dẹ̀ lọ dànù.
Àkíkà.
Wọ́n á sè ní ìbò oúnjẹ gidi, wọ́n á lọ dà sínú odò. Wọ́n á sè ní níbi oúnjẹ gidi, wọ́n á lọ gbé fóníbàárà. Wọ́n á sè ní ìbò oúnjẹ gidi, àwọn èèyàn pàtàkì ló máa jẹ́. Bẹ́ẹ̀ purpose wọn ló yàtọ̀. Tí àwọn èyí tó gun ìdílé bá dìde sí èèyàn, tó nawọ́ sí èèyàn, tó nawọ́ sí èèyàn gidi gan, tó wá rí pẹ̀lú ẹ̀dọ̀ òde ẹni wá lòun yọ́nú sí ẹ, òun dáríjì ẹ, ayé tó gbé ẹlẹ́ṣẹ̀ tí wá ló dáríjì ẹ. But ó ti dé ìkóríta wípé bí èèyàn kan bá ti níṣòro báyìí, ó gbà pé torí tó ṣe fẹ́ lọ sí ṣọ́ọ̀ṣì tó lóun níṣòro ni, which is wrong. You don't go to church because you have problem. You go to church because you want to go and worship God.
Worship.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ọmọ Ọlọ́run, gbogbo létí tó mọ̀rọ̀ gbọ́. Ẹ ṣeun, ẹ kú àmójúbà wa lórí ètò eléyìí o. Àmọ̀rírì bẹ́ẹ̀ tí ń wò wá gbogbo ìgbà, tẹ̀sí ń pín fídíò wa káàkiri. Ọlọ́run àánú kò ní padà lẹ́yìn tẹ̀yìn náà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi o. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò. Ẹ̀já tún ṣètò aṣíniníyè kan lónìí pẹ̀lú wòlíì Ajílóore tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Tamátàsé. Ẹ káàbọ̀ sórí ètò.
Adá ògo padà fún Ọlọ́run táàrí táàrí iṣẹ́ rẹ̀. Ògo ni forúkọ mímọ́ rẹ̀. Ẹnìkan wò mí, ò ní jìyà mọ́. Agbára tí mọ̀ọ́mọ̀ fi ọ́ ṣẹ̀ sí níwájú olórí, agbára yẹn tẹríba. Ìgbìyànjú ìwà tèmi kò ní já sásán. Àánú tí mú ní débi téèyàn mọ̀ pé òun lè dé ní rere, àánú yẹn máa fara wọn. A ní jagun tí ò ní ṣẹ. Ògo ọ̀run yóò fara wọn, a ò sì ní sọ̀jọba Ọlọ́run. Jésù Olúwa wa. Orúkọ mi ni Wòlíì Àjílóore Àtàmátàsé.
Ọ̀pọ̀ èèyàn tó ti máa ń wo àwọn fídíò yín, wọ́n máa ń béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan. Ẹ jẹ́ n ti bi eléyìí béèrè. Wọ́n máa ń béèrè pé ṣé ọmọ ilé eléégún ni ní àbí ilé onífá, ilé ìbílẹ̀ kan lẹ́ẹ̀ tí jáde wá?
Mo dá ògo padà fún aláàánú àti olóore jùlọ. Mi kì í ṣọmọ ilé eléégún, mi kì í ṣọmọ ilé onífá, ṣùgbọ́n nílé tí a ti jáde, ilé ọba ni.
Ilé ọba lẹ ti jáde.
Bẹ́ẹ̀ ni, ọmọ kábíyèsí ni mí.
Bóyá òun ló jẹ́ kẹ́ ẹ mọ̀ púpọ̀ nípa àwọn nǹkan ìṣẹ̀dálẹ̀ àti ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ sì ń gbé sí ti èyí tó ṣẹlẹ̀ nínú Bíbélì.
Ẹ ṣẹ́rú tó ṣẹlẹ̀ ní òní jìyà mọ́ o, ẹni tó ń wò mí yìí. Ṣe rí, mo máa ń sọ̀rọ̀ yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Bó ó bá borí ọ̀tá rẹ̀, ó máa ṣírí ọ̀tá ẹ̀. Bí ó bá borí ọ̀tá, ó máa ṣírí ọ̀tá. Even àwọn tó ń jẹ ẹ̀ṣẹ́ gan, wọ́n máa ń wo fíìmù ara wọn, mọ ibi tí agbára ẹ̀ mọ̀. Tó o bá mọ ibi tí agbára ọ̀tá ẹ̀ mọ̀, ọ̀tá fìyà jẹ yàn jìnnà. Ìyẹn jẹ́ ìkíní. Tó bá ná bíyàn nílé ọlá, ilé ọba, ẹ mọ̀ pé kì í ṣe ilé tó rọrùn, nítorí wípé wọ́n sọ pé ọlá gan níyọnu.
Bẹ́ẹ̀ni.
So bí wọ́n bá bí wa tá a dẹ̀ fẹ́ túra wa bí, a gbọ́dọ̀ múra nípa àdúà, àdúà tó gbóná girigiri.
gẹ́gẹ́ bí Kristẹni.
Gẹ́gẹ́ bí Kristẹni, a dẹ̀ gbọ́dọ̀ mọ àwọn ìgbésẹ̀ tí a máa gbé tó jẹ́ wípé ogun yẹn ò ní borí wa. Ẹ jẹ́ kí n sòótọ́ fún ọ, tó o bá sọ fún ẹ, tó o bá sọ fún ẹ, lọ́ọ́ mọ̀ pé ó jagun wálé ayé yìí. So ajagun wálé ayé, ẹlòmíì wọn tún wá bí sínú ogun, ó tún wá bógun pàdé. Àwọn ọlọ́mọ̀wé ní tí ọkùnrin àtobìnrin bá dàpọ̀, ìjàkadì náà fi bí wa sà.
Ìjàkadì náà fi gbogbo wa. Number two, tókùnrin àtobìnrin bá tún dàpọ̀, omi tó máa dà jáde lára ọkùnrin, wọn lóye mílíọ̀nù ẹyin ló wà ń bẹ̀. Wọ́n jà gidigidi, ẹyọ kan tó wá kù yẹn, òun ló dọmọ. Bíbélì jẹ́ ká tẹ̀ mọ̀ kan nínú Genesis nígbà tí méjì lọ kù síbẹ̀. Ẹ o, wọ́n pè ní Ísọ̀ àti Jákọ́bù. Ṣé ẹ mọ̀ pé wọ́n jà wọ sínágọ́gù ni títí tó fi délé ayé? Ísọ̀ sáré délé ayé, wọ́n ní Jákọ́bù tún bu ẹsẹ̀ sọ pé òun ò ní gbà fún. So ohun tó mọ̀ ní wípé wọ́n gbà fún ẹ. Tẹ́ bá wo ìbejì àkọ́kọ́ yẹn nínú ìwé Genesis yẹn, ẹ rí wípé Jákọ́bù àti Ísọ̀ ni wọ́n sọ ńbẹ̀. Wọ́n jà láti inú ìyá wọn tó fi wọlé ayé ni. Ísọ̀ ló kọ́kọ́ jáde, Jákọ́bù wọ́n jọ fàdélé ayé ni. Ó tún mú gìgírísẹ̀ mọ́ pé ìwọ ò lè rọ́nà lọ́sẹ̀. Nígbà tó tún wá yá, àwọn olùgbèjà tún dìde sáwọn méjèèjì. Bàbá lọ́wọ́ mú Ísọ̀ pé ìwọ Ísọ̀, ìwọ yìí, ire tó wà lórí Abraham bàbá mi tó wá lórí èmi Jákọ́bù, orí rẹ̀ ní ìdálé lórí. Ọlọ́run ló mọ kí ló fọwọ́ àbá lójú. Ìyá tó wá ní àhà, èmi àgbà ọdún rẹ̀, ìwọ Jákọ́bù ló mèkì ẹ̀, kì í ṣe Ísọ̀. Bí bàbá àti ìyá nínú ọ̀rọ̀ ìrìn àjò ayé èèyàn tó bá bọ́ síbẹ̀, ó ní mo fi sọ pé majority àwọn èèyàn tó ń sunkún pé àwọn káàkiri, àwọn gbìyànjú tí ò bọ́ sí, káwọn kọ́ padà lọlé. Ilé sọ pé láàárín àwọn èèyàn mi ní kíni èèyàn ẹ̀ka wà. Bọ́ bá mèkì ẹ̀ nílé ayé, orógùn ìdílé borí ni sà. Tó bá mèkì ẹ̀ láyé, orógùn ìdílé borí ni. Àwọn ogun tá à ń pè lógun ìdílé yìí sà, ogun tó kọjá ọgbọ́n àti òye èèyàn ni. Ogun tí ń dá ní dọ̀bálẹ̀, tí èèyàn fẹ́ dìde tí ò ní lè dìde. Máa ń sọ fọ́pọ̀lọpọ̀ èèyàn, ṣẹ́rí tí a bá ń sọ̀rọ̀ nípa ẹlòmíì, ibi tó wọ́n délé ni ogun ìdílé ló ń jà ẹ́, ogun ìdílé ló ń dààmú rẹ, ogun ìdílé ló ń ṣe kinní kan, ọ̀rọ̀ ju bí tá a fi sí lọ sà. Ẹnìkan bí yín láti Amẹ́ríkà, onídàájì onítòun bá débì wọn lógun ìdílé ló ń dà ńlá. Mo ní yes, daddy, ṣe é rí ni? Mo ní mi tí ì pé, ṣùgbọ́n mo mọ̀ pé ó ń dà láàmú náà fi sọ bẹ́ẹ̀. Ẹnìkan wá bí wípé kí náà ń bí pé lógun ìdílé. Ogun ìdílé lógun tí èèyàn bọ́ sí nígbà tí wọ́n bí tó ti wà ńlẹ̀, ogun tó ti wà ńlẹ̀ dè èèyàn kan tó bí èèyàn, òun lógun ìdílé.
Wọ́n pè ní generational curse.
Bẹ́ẹ̀ni, ìwé Genesis chapter 9 sọ nípa Sémù, Ámù àti Jáfẹ́tì. Àwọn ọmọ yẹn, ọmọ Nóà ni wọ́n. Ẹ̀wọ̀n àwọn òtẹ́ẹ̀lì Ọlọ́run fi bà mí o. Sémù lórí ìhòòhò bàbá Nóà, bàbá wa wò pé, ah, kí ló fẹ́ ṣe fún Ámù o?
Ta lórí òwò Noah?
Ámù lórí ìhòòhò Nóà. Sémù ló bí Abraham. Màá tún sọ̀rọ̀ kan bí Abraham.
Ó dáa.
Kí ló wá fẹ́ ṣe fún Hámù o? Hámù tẹ́lẹ̀tẹ́lẹ̀, ayé ẹ̀gbọ́n ò tó tẹ́gbẹ́ ẹ, jẹ́ kó ń ṣe kinní kan fún ohun tí ò ní tán nínú ayé ẹ̀. Ó wá mú Jáfẹ́tì ọmọ ẹ̀. Ó ní ṣe rí Jáfẹ́tì ọmọ tí wọ́n Hámù bí yìí, ìránṣẹ́ ni ó máa ṣe lábẹ́ àwọn ìránṣẹ́.
Ṣé bí Ámù lórí òwò Noah?
Ẹ wọ́n tẹ́ pẹpẹ ẹ̀gún sílẹ̀ di ìran ẹni.
Noah wá ṣépè fún ọmọ Ámù.
fún ọmọ Ọmọ.
Ìyẹn rí bákan.
Ẹ bó ti rí nìyẹn, daddy, bó ṣe rí bákan nìyẹn. Àwọn alágbára kan nígbà kan wọ́n sọ̀rọ̀ yẹn kàn mí. Ṣe tí bá ti ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé wọ́n máa ń sábà sọ̀rọ̀ lọ àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé tàbí àwọn bàbá wa tàbí àwọn ìrírí tó ti kọjá. Àwọn people tí mo sọ yìí, wọ́n ń gbégún, wọ́n tún ní òòṣà òkòso. Ẹ mọ̀ pé àwọn eléégún kan wà tó jẹ́ bí eégún bíi mẹ́ta mẹ́rin ló máa jáde papọ̀. Wọ́n ní àdó kan wà tó yẹ wípé kí eléyìí ẹ̀gbọ́n kó fi múra. Ẹni bá dẹ̀ tó kọ́kọ́ mú àdó yẹn ni àbúrò wa tètè mú àdó yẹn. Ẹ̀gbọ́n wa bẹ̀rẹ̀ sí béèrè pé àdó àdó wọ́n dẹ̀ ti fẹ́ bọ́tọ̀, onílù tí ń pè wọ́n, wọ́n fẹ́ kó nínú ìgbàlẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a lè tá a mọ̀ díẹ̀ ń bẹ̀. Ẹ̀gbọ́n wa ní ẹni mú àdó yìí, àdó kì í tóbi kó tó kéègbè, irú ọmọ ẹ̀ ò ní gbà. Gbogbo ọmọ bàbá tó ń gbé mi fẹ́ dárúkọ torí nǹkan tá a mọ̀ sí ni. Gbogbo ọmọ tí bàbá yẹn sí ní kò sílẹ̀ ẹni kọ́sẹ̀ bíríkìlà òfìrí yóò mọ ẹni kọ́sẹ̀ bíríkìlà kò mọṣẹ́. Gbogbo àwọn nǹkan rándanrandan rándanrandan ló wà nílé yẹn. Ẹjọ́ ṣe rí i pé ogun yẹn ti wà ńlẹ̀ fún wọn gbóná fẹ́ dé bẹ́ẹ̀. Ogun oògùn Wọ́n máa ń la nílò ogun bí ogun. So kì í ṣe aṣọ àbí ẹ̀wù nìkan náà máa ń pín fún èèyàn bí ogún o. Èèyàn á máa jogún ogun bí èèyàn ṣe máa ń jogún ilé.
Bí wọ́n ti ń jogún òògùn.
Bọ́n ṣe ń jogún oògùn, èèyàn á tún máa jogún ogun. Bọ́n ṣe ń jogún ilé, tó ń jogún ilẹ̀, tó ń jogún mọ́tò, èèyàn á máa jogún ogun. Ogun ò ní jà ọ́ mọ́ o, kò sì ní jà wá mọ́. So now, ibi tí mo bá ọ̀rọ̀ mi bọ̀ rèé o. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa ogun tí kì í ṣẹ́ bọ̀rọ̀, eléyìí tó burú jù òun lógun tó ń pè lógun inú ẹ̀jẹ̀.
Shem, Ham, Japhet, ọmọ Noah ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ham,
Sémù, Ámù àti Jáfẹ́tì.
Ámù, Ọmọ Noah ni wọ́n. Ámù rí ìhòòhò bàbá ẹ̀, inú wa bí bàbá ìyẹn Noah, ó wá
Ó wá ṣe pèlè Kénáánì.
Ó wá gégùn lé Kénáánì. Kí ló wá ṣẹlẹ̀ sí?
Ìran ọmọ ẹ̀ náà ń ṣerú ẹgbẹ́ ni. Ẹ wo ilẹ̀ Kénáánì lásìkò iṣẹ́ ní ìsinmi sàǹtẹ̀gbẹ́ ni ní gbogbo Mid East. Ṣé báwọn yòókù ń bọ̀ wọn ni? Gbogbo ibi tí wọ́n ọmọ ké ọmọ wọn rìn kiri, iṣẹ́ ẹrú náà ló ń ṣe láàrin ẹgbẹ́ wọn.
Ámù ló bí Kénáánì.
Ámù ló bí Kénáánì, ilẹ̀ Kénáánì. Ilẹ̀ wọn náà náà gbà fáwọn ọmọ Ísírẹ́lì. Àwọn ilẹ̀ wọn náà náà ń gbà, ẹrú náà ń ṣe lórí ilẹ̀ wọn. Ẹ mọ̀ pé títí di àsìkò yìí kò tí ì nítumọ̀. Israẹli ló gbalẹ̀ wọn, wọ́n wá tì wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan. Ibi tí mo lọ ní àyànfẹ́, ogun ò ní jẹ́ mọ́ lórúkọ Jésù. Ṣe rí ọ̀kan nínú ogun tó tún burú jù sà, tí n bá sọ wípé ogun àbíjọ inú ẹ̀jẹ̀, ara ẹ̀ náà ni ogun alájọbí.
Ogun àbíjọ.
Ogun alájọbí náà wà.
Ogun alájọbí.
Ogun alájọbí wà, ogun ìdílé náà ní gbogbo ẹ̀.
Èwo làbíjọ inú ẹ̀jẹ̀?
Àbíjọ inú ẹ̀jẹ̀ nu tí èèyàn fi jọ bàbá ẹ̀. Ẹ jẹ́ ẹ wo kinní kan sà. According to bí ó ti ṣe lọ nínú Bíbélì, tí a bá wò dáadáa, tí a bá ní ṣe mistake, Abraham ṣàmọ̀pọ̀ níṣòro, kò rọ́mọ bí.
Kò tètè rọmọ bí.
Ó padà wá rí bí.
Ẹ ó bí, ṣùgbọ́n pẹ́.
Ó pẹ́.
Wọ́n ló ti darúgbó. Wọ́n ní Sarah gan kàn rẹ́rìn pé ṣóun ó sì bímọ ṣá.
Kó tó rí bí. Ní Genesis 18. Now,
Ṣùgbọ́n ó tún wá rọ́mọ bí nígbà tó pẹ́, ó fún ọ̀dọ̀ ẹ̀ lóyún.
ọmọ ọ̀dọ̀ lóyún. Ẹbẹ̀ títí náà títí ojú ọmọ ìgbéyàwó tó fẹ́.
Ṣùgbọ́n kì í ṣe
Kì í ṣe ojú ọmọ ìgbéyàwó.
Kì í ṣe ìyàwó tààrà. ló fún lóyún.
Tààrà tí wọ́n sanwó orí, sanwó gbogbo ẹ̀, tí wọ́n ṣe nìka ìlé lórí.
Táyé mọ̀ níyàwó.
Ọmọ níyàwó. Wọ́n sanwó orí ẹ̀, wọ́n ṣe sàdáàkì. Náà ibi tí mo tún wá ń lọ rèé, Ísáàkì náà tún bọ́ bẹ̀. Ìyá tó tún lọ fẹ́ Rèbékà, òun náà ò tún róyún ṣe.
Kò tètè yẹn náà ò tètè rọmọ bí.
Kò sí òun náà ni.
Rèbékà ní problem ọmọ bíbí.
Ó ní ìgbà tó bẹ lọ́n bẹ lọ́n ló fi wá bí Ísọ̀ àti Jákọ́bù.
Bẹ́ẹ̀ni. Jákọ́bù náà wà wá ń kọ́.
Bó tó wá di case Jákọ́bù, ìyàwó tó fẹ́ fẹ́, tó wù lọ́kàn tó fẹ́ fẹ́, tó jìyà ọdún 7 àkọ́kọ́ lé lórí, òun náà tún rọmọ bí Rékẹ́lì, débi pé ìyẹn ní tó bá fún lọ́mọ owó kù sí lọ. So tẹ́ ẹ bá ń wo ogun náà jẹ nìyẹn. Ogun náà jẹ kan tó wà tó tún máa ń dà wọ́n láàmú nílé wọn. Àkọ́bí wọn, wọ́n máa ń níṣòro. Abraham kọ́ ni àkọ́bí bàbá ẹ̀. Now, àkọ́bí wọ́n write it off ni. Òun nígbà tó tún máa wá yá tí Abraham tún
Ta ló bí Abraham? Sarah.
Sarah ló bí Abraham.
Ṣùgbọ́n Abraham yẹn gan kọ́ làkọ́bí.
Òun kọ́ làkọ́bí.
Wọ́n bẹ́ nìkan ṣáájú ẹ̀.
Wọ́n bí àwọn kan ṣáájú ẹ̀, àwọn méjì ṣáájú ẹ̀. Ibẹ̀ kọ́ là ń lọ. Ibi tí mo tún wá ń lọ rèé, nígbà tó tún máa bí Ísáàkì, Jákọ́bù, wọ́n lè pè ní second born torí wọ́n bí Ísọ̀ ṣáájú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ayé Ísọ̀ ò tún mú ti Jákọ́bù. Jákọ́bù ló forí gba ogun àbá páàkì ìtàn Ísọ̀ sẹ́gbẹ̀ẹ́.
Bó ṣe ṣẹlẹ̀ sí Isaac náà, tó yẹ pé ó ti kọ́kọ́ ní ọmọ tó jẹ́
ẹni kan síwájú tó páàkì sẹ́gbẹ̀ẹ́. Bó ṣe ṣẹlẹ̀ sí Abraham, tó páàkì tàwọn yòókù sẹ́gbẹ̀ẹ́. Nígbà tó tún ti di Jákọ́bù, Jákọ́bù tún bí Rúbẹ́nì o. Tẹ́ bá wo case Rúbẹ́nì dáadáa, Bíbélì analyse bí Rúbẹ́nì gẹ́gẹ́ bí èèyàn Rógòlò. Ṣé àmọ́ pé bàtú analyse ní Genesis 49, ó ní ipa òun ẹni títa yọ gbogbo ẹ̀wọ̀n, ó ní ẹni bí omi, ó ní tayọ òkè ó lè ta, ó dẹ̀ sọ ogun lójú ẹsẹ̀. Ibẹ̀ láti padà lọ mú Jósẹ́fù. Jósẹ́fù kọ́ ní nọ́mbà 11, nọ́mbà 9 ni. Nọ́mbà 9 ni Jacob ní Joseph jẹ́.
Joseph.
Nọ́mbà 10 ni àbúrò ẹ̀bẹ̀ náà tó ń pè ní Benjamin. 11 and 12 lọ́mọ tí Joseph tún bí. Ẹ̀wá wò báyẹn o. And it continues like that, like that. Torí náà ẹ̀jẹ̀ ló wà. So mo máa ń wo àwọn èèyàn míì, wọ́n fẹ́ máa compare ara wọn pẹ̀lú ẹlòmíì.
Ṣùgbọ́n irú Abraham nísìn, ọ̀rẹ́ Ọlọ́run ni wọ́n pè nínú Bible. Ó wá ní problem tó yẹn, ó darúgbó kó tó rọ́mọ bí.
Ṣe rí pé kíní kan wà tọ́pọ̀lọpọ̀ ò kì í mọ̀? Ẹ̀ẹ́nú àwọn èèyàn kan máa ń ṣe mí.
Ó yẹ kó lè rí ogun yẹn ṣẹ́ ní kíákíá. Ogun bá ti ń pẹ́ jù náà ṣé kí.
Ṣe rí ogun Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Máa rẹ ológun.
Ṣe rí, mo sọ kinní kan, ọ̀kan nínú ogun tó burú jù láti ṣẹ́, ogun inú ẹ̀jẹ̀ nìsà. Tó bá ti jẹ́ àbímọ ìdílé yẹn, tó bá ti jẹ́ ní ẹ̀jẹ̀ ìdílé téèyàn gbà jáde yẹn, oríṣiríṣiríṣiríṣiríṣi ìgbésẹ̀ lèèyàn máa gbé. Ẹ wo, ẹ jẹ́ n give example bí lórí ọ̀rọ̀ Abraham tẹ̀ fà jáde yẹn. Ṣe àwọn máa ń sọ̀rọ̀ nípa àsè, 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 àsè? Ọlọ́run sọ fún Abraham, sọ fẹ́ Abraham, ó ní à ó fara wọn Abraham, gbogbo ilẹ̀ yìí, everything ló máa ṣe fún náà. Ó mọ̀ tí ń lọ láì lọ́mọ. Genesis chapter 15 mo fi ń sọ̀rọ̀. Ọlọ́run ní kó má worry, irú ọmọ ẹ̀ ló máa filẹ̀. Ó ní ìwọ Ọlọ́run, fún ní evidence. Ọlọ́run ṣó fẹ́ evidence? Ó ń lọ́pọ̀lọpọ̀ tó bá pe wòlíì, orí ni wòlíì á sọ pé kó lọ ṣe nǹkan. Abraham fún ẹ ló bẹ Ọlọ́run pé fún mi ní evidence. Ọlọ́run ṣó fẹ́ evidence? Màá yan ẹṣẹ́ kan fún ẹ. Nínú ẹ pé wòlíì, wòlíì àyànṣẹ́ fún ẹ. Ìwọ ni kò fìgbàgbọ́ ṣó kò dẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ní kò ṣe. Because ṣe rí ìṣe àwọn wòlíì, ọ̀pọ̀lọpọ̀ yín máa ń ṣe mistake. Tí kékeré bá ti yẹ ń bẹ̀, gbogbo ẹ ti yẹ. Bẹ́ẹ̀ ni ṣọ̀pọ̀ àwọn áńgẹ́lì kan ló máa wá. Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ látòrí ìtẹ́. Áńgẹ́lì ni ó ràn.
Àwọn ìmísí kan yóò wá.
ló máa wá parí iṣẹ́ àwọn ẹ̀mí.
Kí wàá ní?
Mo ń bọ̀ o. Ó wá sọ fún pé lọ mú màálùú ọlọ́dún 3 wá, lọ mú àgbò ọlọ́dún 3 wá, lọ mú ewúrẹ́ ọlọ́dún 3 wá, òrìrì àti ẹyẹlé. Ó wá la gbogbo ẹ̀ Sí méjì méjì, ó fi wọn kóra.
Sí méjì méjì.
Ẹbẹ mo sọ fún yín pé tẹ́ ẹ bá wò 4 year 4 year, èjì ògbè.
Yóò gbé.
Nígbà tó ń dé, wọ́n fẹ́ wá jẹbọ ẹbọ ayé. Ẹyẹ náà ló ń jẹ́ wọ́n ní gúdúgúdú ń jẹbọ ayé, àkàlàmàgbò ní jẹbọ ìsálú ọ̀run. It is there. Àwọn ẹyẹ yẹn wá dé, ó bá bẹ̀rẹ̀ sí ilé wọn gìràgìrà tó tí tó fi orún fi kún tó sùn. Kàkà kínú Ọlọ́run tó yọ sí, ó tún bínú sí. Ìgbà yẹn mo sọ pé Ọlọ́run ò gbẹbọ oríta mọ́, torí oríta ló gbé sí, tó fi di pé èṣù ló kù tí ń jẹbọ oríta. So àwọn ìgbà tó sùn táwọn ẹyẹ padà jẹ, wọ́n padà jẹ egun nìkan ló kù tó bá ń bẹ̀. Ibi tí mò ń lọ rèé. Nígbà tó yá, àdúrà rẹ̀ ò gbà, torí tó lọ́n sọ fún mi pé mo wá kó là sílẹ̀ kó mójú kò. Ibẹ̀ ni mo ti máa ń sọ pé ẹlòmíì máa ń ṣe ẹ̀rọ. Wọ́n máa kàn pè mí dọ̀dà tẹ̀mú ní ọ tó ń ti sí àsè, kì í ṣọ̀rọ̀ ẹ̀ mẹ́rin mẹ́sàn-án mẹ́wàá mádógún kò ṣiṣẹ́. Mo bí ní question mẹ́ta. Mo ní bò náà ṣe ní kò ṣe ẹ, wọ́n ní kẹ́ṣẹ́ báyìí, wọ́n ní kẹ́ṣẹ́ báyìí. Mo ní ṣé wọ́n bá ẹ ya fọ́tò ẹ̀? Ó ní wọ́n ya, kò ní ṣiṣẹ́ mọ́. Ṣé wọ́n gẹ́ lè máa jẹun kó máa ya fọ́tò ẹ̀ nù? Tó bá ti ní tó bá pè pé ó ṣe àsè, àwa ìgbẹ́bọ àsè làwa ń sè. Tó bá fi ṣe àsè, má jẹ́ ń rí àwọn tó wà Nàìjíríà, àwọn tó wà Nàìjíríà, kò sí èèyàn kan níwájú onímájẹ̀mú tó lè ní mo béèrè owó lọ́wọ́ òun pé lọ kó wá. Àwọn kan ń bọ̀ lọ́dọ̀ mi ní on the 18, ní on the 10. Àwọn kan tún ti ń bọ̀ ní ìgbà àjọ̀dún ìpè mi ní September 5 ní night mi. Mi ò ní béèrè owó lọ́wọ́ ẹ̀. Ohun tó bá lò kó nǹkan ẹ̀ máa bọ̀ ni. Ìbá gbàdúrà fẹ́, tó bá wẹ̀ fún mi ní nǹkan, bá wẹ̀ má fún mi ní nǹkan. Màá dẹ̀ sọ fún ẹ, má jẹ́ kí sister rẹ̀ ọbọ̀ ọkọ wá, má jẹ́ káàntì rẹ̀ ó bọ̀ ọkọ wá, má jẹ́ bọ̀dá rẹ̀ ó bẹ́ ẹkọ wá, má jẹ́ ọmọ bọ̀dá rẹ̀ ó bẹ́ ẹkọ wá, torí ogun tó ń jà, 50% àwọn ló dá sínú ayé ẹ̀. Ó Lóòtú kúlẹ̀.
Family member ló dá sínú.
Òun ló dá sínú ayé ẹ̀.
Tí yóò bá mọ̀ nípa nǹkan.
Màá ṣàlàyé fún ọ. Now, Abrahamu ó wá ṣe tán tiẹ̀ ní pé kó yẹ̀yìn padà kó máa lọ. Ọlọ́run ò gbà ohun tí Genesis chapter 18 ó lórí àwọn mẹ́ta kan tí wọ́n ń bọ̀. Bó dẹ̀ ṣe ń bọ̀ straight away, Bíbélì sọ pé ó ní kánjọ kan yà lọ́dọ̀ wọn fẹsẹ̀ tán, ó ní kó tún lọ mú màlúù. Wọ́n wá bọ́ bẹ̀, wọ́n mú abọ́ ẹ̀wà, wọ́n dín àkàrà, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n lórí àmọ́ àwọn mẹ́ta dẹ̀ fi gbogbo ẹ̀ jẹ.
Pẹ̀lú odidi màálù kan.
Pẹ̀lú odidi màlúù kan àṣẹ ni ńgbọ́ wá jẹ́ tán.
Àwọn yẹn gan ń jẹun.
Ẹ ó tẹ̀lé lè tó bá tún lọ́ra tó tóbi ló jẹ́ bẹ́ẹ̀. O tí mọ̀ nǹkan pè ní gbígbàdúrà, àṣírí ni sà. Tó bá ń ṣe àsè, àṣírí burú, àṣírí tó lágbára ni sà. Tó bá ń ṣe àsè fáwọn èèyàn jẹ, àṣírí tó lágbára ni. Tó bá tún ní wòlíì tó mọ̀ tó máa kà sí. Tó bá ń ran àwọn aláboyún lọ́wọ́, àṣírí tó lágbára ni sà.
Àwọn aláboyún.
Bẹ́ẹ̀ ni sà. Tó bá ń tọ́jú arúgbó, tó ń fún arúgbó lóúnjẹ jẹ, tó ń fún láṣọ wọ̀, kò sí ìrànlọ́wọ́ tó tó jù ní jẹ́ káàdùn àgbà.
Àṣírí náà tún ni.
Àṣírí ni sà. Tó bá wá rí àwọn ọmọ ọwọ́ tàbí ẹni tó ń wọṣọ ìhòòhò, tó bá ń daṣọ ìhòòhò bò, kò sí ohun tíṣà àṣírí bíbò tó tó.
Tó ń wọ wèrè ló tún rìn o.
Ẹ máa fún láṣọ. Bẹ́ẹ̀ ni sà.
Àṣírí ni.
Tó bá dẹ̀ rọ ọmọ iléèwé bí àsòkòtò ẹja àbẹ̀wò ẹja dájú ó kóra fún. Ṣé ní gbogbo ohun tó ń pẹ̀, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Ogun tó ń jà kì í ṣogun èèyàn kan. Ibi tí mo ti fẹ́ sọ̀rọ̀ lórí ogun ẹ̀ pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní tó o bá fẹ́ wá bóyá wà Nàìjíríà, mo wá ní kó wá ṣiṣẹ́ wòlíì, ó wá ní ẹ bó ṣe wá lọ lọ́dọ̀ mi, ó wá ní wàá rán sísítẹ́ kó máa kó bọ̀, màá ní má dọ́dọ̀ mi mọ́, má kó wá, ó fẹ́ sọ mí lẹ́nu ni. Ẹ àbúrò mi kan máa fi mọ́tò kó wa, ẹ má wulẹ̀ wà mọ́. Àwọn ibi tẹ́ fi máa sọ pé wòlíì Ajílóye àtàmátà sí pé wàhálà mi pọ̀.
Àwọn náà gbọ́dọ̀ mú nǹkan yẹn.
Ìwọ ló gbé nǹkan wá. Odidi sẹ́nẹ́tọ̀ ó gbé tiẹ̀ wá, odidi deputy governor ó gbé wá bá mi ni. Bó lè gbé wá láàárọ̀, gbé wá lọ́sàn-án, tàbí kó gbé lọ síbi tó máa dán pẹ̀sítà wa tí máa wá kó.
DHL.
Kó tẹ̀ sí dandan DHL kan ló ní àṣìwá níbi tó máa lọ, ilé tó máa lọ já sí tádẹ̀ wá kó. Ibi tí mò ń lọ rèé sà, 50 tàbí 60 tàbí 70 tàbí ó kéré jù, nothing less than 50 ogun tó ń jà, family ẹ̀ ló ń kó báyìí.
Family mi nífẹ̀ẹ́ yẹn débi kí wọ́n.
Wọ́n nífẹ̀ẹ́ tán, wọ́n nífẹ̀ẹ́ ará ilé ẹni ò fẹ́ ká là, bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ á kú. Màá fẹ́ lẹ́ẹ̀sáǹpù lẹ́nìí. Ẹlòmíì ogun ẹ̀ máa ṣẹ́ kíákíá, tẹlòmíì ò lè ṣẹ́ kíákíá. Tó bá ní family tó bá ń gbàdúrà púpọ̀, ó ti ní problem. Tó bá ní family tí ń kírun, tí máa ń fa nǹkan púpọ̀, ó ní problem gan, ó mọ̀ ni o. Tó bá ní family tó ń lo èpè, lu àfọ̀ṣẹ́, lu ẹbọ ní gbogbo ìgbà, oníṣòro o. Ìdí rèé ń bọ́ bá bọ́ bẹ̀, bóyá chọ́ọ̀chì ló lọ, wọ́n dórí òkè, ó yẹ gbàdúrà. Nínú àwọn tí ògo wọn máa sọ̀rọ̀ jù nínú ìdílé, èmi ni kò fi ṣe àkọ́kọ́. Ó yá sọ́dàdúrà, ó wá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ó lọ́ọ́ má jẹ́ kó gbọ́ ẹnikẹ́ni kó tó ti tèmi. Ká ṣe ni kí wọ́n bẹ̀rẹ̀, èmi ni kó fògo wọn máa sìn. Ògo ẹ̀dẹ̀ ní lóòótọ́ ló lógo. Ògo ẹ̀ ojú pé kó níta sí kàbúkàbú kan, kó kọ́lé kan, kó má kọ́ tán, kó níbi yàrá méje parí inú ẹ̀, kó máa gbé bẹ̀, kó pè ní landlord. Àti wọ́n tó wá gbé ògo pé kó ní tírélà 200, kó ní chartered aeroplane títí ẹ, kó níyàwó, kó kọ́ mansion, kó tún ní estate. Ṣé o mọ̀ pé gbogbo ohun tó sọ yẹn, èpè ló ń fún ẹ? Tó ti ibi tó kú wà báyìí, àwọn àníkàn á gbàgbé ni. Father, you thank you.
We bless your holy name.
Bless holy name. You are going out. Allow us to go peacefully and come back peacefully in Jesus' name. Lẹ́ni sọ fún ẹ pé lílọ tó pé òun ni kò gò rẹ̀ wàá kàn máa nílò wàá máa bàtà kò pàdé ni pé òní mọ́bi tó gùn ti wá. Ọ̀wá ní contractor tó wà lẹ́gbẹ̀ẹ́ ló mèkì ẹ̀jọ̀ ẹ lọ. Ìyún dúró lẹ́gbẹ̀ẹ́ kan, ìyún mọ̀ tẹ̀sí mọ̀ tó bá gbórí òkè.
Gbogbo àdúrà náà sì kọ́ ni mo ní.
Mọ́ bọ̀.
Gbogbo àdúrà kọ́.
Ẹ kì í ní gbogbo àdúrà. Ẹ ṣe sùúrù bàbá yìí, ṣe bọ́ọ̀lù nǹkan lọ gbogbo wa ń pè.
Irú àdúrà bẹ́ẹ̀ yẹn pé dandan ìwọ ni kó o jó rí nínú ilé.
Ẹ ṣe sùúrù. Sọlọ nǹkan ló dà, òun kọ́ ló ní ká béèrè, Matthew 7 verse 7, àárìgbà kákan lẹ̀kùn. Ṣé bó náà kan lẹ̀kùn tiẹ̀?
Ló sọ bẹ́ẹ̀.
Ó ní bẹ́ẹ̀ nikẹ́ni bá nígbàgbọ́ yóò pàṣẹ fókè kò sídi, pẹ̀lú ìgbàgbọ́ tẹ̀ ló fi ń gbà. Tó bá ti fi gbàgbọ́ gbà, Mark 11:24, ó nígbà tó bá ti gbàdúrà lórí ohunkóhun, tó bá ti ṣe iyèméjì, Ọlọ́run á ṣe. Kò sì sí iyèméjì pé sáà ní òun yìí ní kò jó lórí ìdílé. Máa fi Nílé ìyá, Máa fi ìta ayé wọn ẹ̀ mú un bọ̀ sí.
Pé nílé bàbá, nílé ìyá. Òun ni kóun ó máa tayọ.
Máa fi ìta ayé wọn ẹ̀ mú un bọ̀. Wọ́n tó ń wò mí náà, ó wá ń gbà yẹn, ẹlòmíì ó ní èpè, ó láfọ̀ṣẹ, ó ní gbẹ̀tugbẹ̀tu, ó mẹ̀bọ́ gbé, ó mọ fádá. Tó bá wá jí láàárọ̀, yóò tún wá lọ sídìí èṣù, yóò lọ di Ṣàngó, yóò lọ di Ṣọ̀pọ̀nná, yóò lọ di Ọya, yóò lọ di ìmọ̀lẹ̀ ilé wọn, á tu omi sí eléyìí tó ń gbomi, eléyìí tí ń gbòpò, eléyìí tí ń gbàtẹ, eléyìí tí ń gbọbẹ̀. Á wá sọ pé òun lágbájá ẹ̀ báyìí, téńté kéke ní lékè ògì, òun ni kò mọ lékè gbogbo ìdílé. Ohun tó wá máa ń ṣe mí láàánú, ìyá wa máa compare rẹ̀, ilé tiwa yàtọ̀ sí ilé tí ilé òun ṣòyìnbó. Kí ló kan òyìnbó láti jí láàárọ̀ láti gbàdúrà? Ṣé lógun ni ogun tí wọn ọ̀tọ̀? Bó bá fẹ́ settle ogun, ìbọn ló fi settle náà. Wọn tiẹ̀ ń léra wọn, wọn sì ń gbàdúrà pé kẹ́nìkan nílẹ̀ tí a ní tí èmi mọ̀ dáadáa lójúmọ́ tó mọ́ wa yìí, ó rẹ èèyàn tó jẹ́ wípé gbogbo ògo ẹ̀, ògo tó gbé wálé ayé, kó ti ra taxi pẹkulẹ̀ kan, ó lè jẹ́ tẹ́yà mẹ́ta ló ń ṣiṣẹ́ lára pa taxi yẹn, tó yẹ pé yóò fẹnu fẹ́ carburetor kó tó ṣiṣẹ́ láàárọ̀, á sì park ẹ̀. Tó bá kó lọ ṣiṣẹ́, tó bá dọ̀wọ́ alẹ́, kó mu bí àbí ìgò méjì mẹ́rin, kó dẹ̀rẹ̀ ògógóró bọ̀. Jíjí tó bá jí láàárọ̀, oh my God, bóyá ọ̀sán yìí ló ní ní obógun, ló ní bí Ṣàngó ní o, eléyìí tí ó gbẹ̀mú, eléyìí tó gbọ̀gọ̀rọ̀, eléyìí tó gbà ọyọ tí ní ọba lọ́wọ́ fúù, ògo kankan ò gbúdọ̀ borí tòun. Eku kéku kì í rùn kó borí asín. Lábẹ́rẹ́ sí ìkéke báyìí ló lékè igi ní gbogbo ìdílé yìí, ẹnì kan ò gbọ́dọ̀ jù ú lọ, ògo ló gbúdọ̀ borí. Ẹ̀ṣẹ̀ mọ́ aládùúgbò lórí òkè àtúrẹ́sì prayer point. Ọlọ́run, ìwọ ló ní tó bá béèrè yóò rí bẹ́ẹ̀ lónà ọba bẹ̀rẹ̀ tiẹ̀, àníṣe ògo tó ní kó tayọ nínú gbogbo ògo ìdílé.
Nílé ìyá, nílé bàbá.
Nílé ìyá, nílé bàbá, nílé ọkọ, nílé ìyàwó.
Lólú ọmọ.
Kò sí olólú ọmọ ẹ mọ̀ tún mọ̀ olú ọmọ, olú ọba gbogbo àwọn ọmọ. Now at the end of the day, ogun ni.
Ẹ ń pray fúnra ẹ ní.
Ó pè fara ẹ̀, ṣùgbọ́n ó fi ń dáwọ́ ológo ọmọ tó kù ìdílé dúró pé ká má tó. So ológo ọmọ wa máa struggle, àwa máa dààmú, àwa lamẹ́ríkà.
Ṣé tó túmọ̀ sí pé nínú ilé kan, olú ọmọ ò lè pé mẹ́ta?
Ẹ jẹ́ wá sọ àṣírí ayé fún yín mà. Àti ayé rè.
Páàmù àtẹ́lẹwọ́.
Àti ayé rè. Ẹ lọ wádìí ẹ̀ dáadáa. Bó ṣàárín olórin, olórin kan ni ó máa rí ìwò lòkè, méjì àjọ wà lẹ́gbẹ̀ẹ́, wọn máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Ọmọ kékeré kan á wá tún dìde, á máa rí àgbà àtijọ́ tó ní gbogbo nǹkan lọ́wọ́ tó ń bọ̀wọ̀ fún lélẹ̀.
Àtàǹpàkò.
Ó látàǹpàkò. Ó lóòótọ́, bó ṣe wà kò ga tó gbogbo wọn, àbúgà tó wọn, ṣùgbọ́n ó lè tẹ́rí gbogbo wọn bá. Wọ́n máa ń fi tí wọ́n lẹ̀. Ó lè lóògùn, ó lè lépè, ó lè láfọ́ṣọ, ó lè jẹ́ wòlíì, ó lè jẹ́ àfà, ó lè jẹ́ babaláwo. Nǹkan àṣírí wà lọ́wọ́ tó fi lè tẹ́rí wọn bá. So òun ga, ó tóbi jù ogun, wọn máa worship ẹ̀, wọ́n máa fi sáyè tiẹ̀. Ẹ wá wo àṣírí sà, bí ẹnìkan bá fẹ́ bá fi lè gbọ́ pé ògo kan tún dìde, kan máa jábọ́ náà márùn. Bẹ́ẹ̀ náà nínú family, ẹ lọ wo ilé yín, tí ológo kan bá dìde tó bá rè nínú àwọn bíi márùn kan tó wà lókè, kan gbọ́dọ̀ jábọ́.
Ṣùgbọ́n jíjábọ̀ yẹn, ó lè má túmọ̀ sí pé ó jábọ́lẹ̀.
Ẹ á jábọ́ síbi, á jábọ́ sáàrin ọwọ́. Wọ́n mọ̀ pé pọ̀, wọ́n mọ̀ pé pọ̀. Eléyìí ìka àárín rèé, ìka ìtọ́bẹ̀là àtàpà, gbogbo wọn ló lóko, kò ní sí láwọn tó lóko mọ́, yóò bọ́ sáàrin ọwọ́ tí wọ́n lè bò mọ́lẹ̀. From here, wọ́n máa jábọ̀ ń bì, yóò wà ní body of the family. Òun ló fi jẹ́ pé àti jẹ́ èèyàn iṣẹ́ ni.
Ṣùgbọ́n a mọ àwọn ilé kan tó yẹ pé olú ọmọ, olú ọmọ ní gbogbo, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ.
Wọ́n pera wọn lólú ọmọ ni.
Ẹ wo ìdílé Adélékè ní ìsìn, governor.
Gbogbo alámọ̀ pé ẹ ṣe sùúrù, olú ọmọ tó wà lókè àmọ́.
àti àwọn
Olú ọmọ next generation àmọ́. Ẹ mọ̀ pé olú ọmọ kan ló ń fa àwọn tó kù sókè. Àṣírí ni ẹ sà. Ẹ jẹ́ kí n sọ kinní fà mọ́mì, tẹ́ ẹ bá bímọ, ẹ bá bí mẹ́fà, ẹ bá bí méje, ìkan lòkè wọn, ìkan ló máa dìde, ìyẹn àwọn ló máa fà àwọn tó kù sókè.
Ìkan ó sanra jù.
Òun ló máa dìde tí ó fà àwọn yòókù.
Nígbà wá sọ ní ìsìn pé èyí tí ó bá wá tí ò tó nǹkan, tó bá ń pé kóun wá sanra ju àwọn yòókù lọ, táwọn yòókù sì lógo tó máa sanra ju tiẹ̀ lọ, pé èpè ni ó jẹ́ fún àwọn.
Èpè ló máa jẹ́ fáwọn tó yẹ kó sanra tí ò jọ sanra.
Ọkìlíà ẹ̀ ṣó.
Now, ibo nìyẹn wà sà?
Òun ni mo sọ fẹ́ pé ogun inú ilé èèyàn, ogun àbíjọ, ogun inú ẹ̀jẹ̀, ogun alájọbí, ogun tí kì í ṣẹ́ bọ̀rọ̀.
Èwo tún lè tí ì ṣẹ́ bọ̀rọ̀? Ṣé gbogbo àwọn ìtẹ́ kójọ iná ni?
Òun náà ni mo sọ̀rọ̀, mo ní ogun tí kì í ṣẹ́ bọ̀rọ̀. Mo wá ń kà pé ogun inú ẹ̀jẹ̀, ogun alájọbí, ogun ìdílé, ogun ọbàkan, ogun ọmọ ìyá ẹni. Ogun tí ì ṣẹ́ bọ̀rọ̀ nìyẹn. Ìwọ fúnra rẹ̀ mọ̀ pé bọ̀dá rẹ̀ tàbí àbúrò ẹ̀, Ọlọ́run ti gbà fún un, ló wà lókè. Ìwọ bẹ́ẹ̀ ò gbà fún náà. Tó bá gbà fún òní sọ pé Olúwa gbé mi borí àwọn tó kù nínú, gbé mi borí nínú ìdílé wa kí n wà lókè. O sì mọ̀ pé ò kàwé tó, o mọ̀ pé ò ní connection tó.
Ṣe ni ó mọ gbàdúrà pé Ọlọ́run já ṣàjẹ́ gbogbo ọmọ gòkè.
Kàkà kó ní kọ́lọ́run ṣàfà gbogbo alọ́wọ́ sókè, yóò máa ní òní kó borí. Tó wọ́n wá di pé àyè àti má borí sí ìyẹn ó wà kú. Eléyìí tó ti méèkì yẹn á wá kú dànù, gbàdúrà bá pọ̀ lórí ẹ̀. Tásà sí pọ̀, tárùn sí pọ̀, ibẹ̀ lógún àṣàsí. So àdúrà tó ń gbà nílé yẹn, òun ni continuation tàjọ́ kìíní àná pé àṣàsí àti àránsí lọ́pọ̀ àdúrà tó ń gbà nílé.
Torí láti ibẹ̀ ni ó ti di pé ah, ibi ipa títà ṣe ẹ̀ rí pé gbéraga ẹ̀ pọ̀, ìyàwó ẹ̀ ò tiẹ̀ wá darapọ̀
Kò tí ẹ̀ wá darapọ̀ tó ń dáná mọ́, níbẹ̀ ni ó ti wá báyẹn wá kánsà lọ́yàn. Ẹ̀ bàbá rẹ ní kánsà, wọ́n wò ó tì. Ká tó mọ kí ló ṣe, wọ́n ní ó ní diabetes. Ká tó mọ kí ló ṣe, yóò bẹ̀rẹ̀ sí hypertension, high blood pressure. Ká tó mọ kí ló ṣe, yóò bá ní kidney problem.
Ibi tí ń náwó sí ń tiẹ̀.
Ẹ wọ́n bá wá wàhálà. Àwọn ẹni bá sì ní kidney, tó ní heart problem, tó ní cancer problem, àwọn àjẹ́ ló ń dà láàmú lọ́dọ̀ tí a ń bì. Wọ́n fi ń níyàn, wọ́n ń ṣàṣìyàn, àṣàṣì ni. Gbogbo ẹ̀kọ́ ní medical lọ́dọ̀ tí a. Tó bá jẹ́ medical ni, màá fún ilé example. Ẹnìkan pè mí the other time, ó ní wọ́n sọ pé òun ní kidney problem, mo ní kinní kan. Mo kàn bẹ̀rẹ̀ sí, èmi gan ló pray fún. Mo ní arábìnrin, mo ní ẹ̀mí Ọlọ́run kò gbàdúrà fún àìsàn inú tí nǹkan ń jẹrà tàbí tó ń bàjẹ́ nínú ẹ̀. Àwọn oní ẹ ṣé dáàdì, wọ́n lóun ní kidney problem, wọ́n lóun ní kinní kan. Mo ní jọ, ṣé ní bá ní kò ṣe kinní kan sí wàá sí? Ó ní kinní. Mo ní wàá ra odidi ewúrẹ́ kan, wàá dẹ̀ ra odidi màálù kan. Mo ní ṣe rí wàá wá sí ilé tó bá kù ní tútù kan fi tọrẹ. Mo ní ṣùgbọ́n kinní kan ni kò lọ ṣe mà. Ó ní kinní. Gbogbo ẹ̀kọ́ la lè sọ lórí afẹ́fẹ́. Mo bá ní kó gbé ìgbésẹ̀ kan pẹ̀lú ẹ̀. Ó ṣe àṣẹ oúnjẹ, àwọn èèyàn jẹun, kì í ṣàìsàn. Ó lọ gbé fóníbàárà ni. Mo sọ fẹ́ pé àsè tẹ́ ẹ̀ rí yẹn ó póríṣiríṣi. Eléyìí tán gbé fóníbàárà wa, eléyìí tán máa dà sọnù completely. Bẹ́ẹ̀ ni sà, tẹ́nikẹ́ni ò ní jẹ́, wọ́n á dà sọ, wọ́n á sè tán, wọ́n á dẹ̀ dànù. Eléyìí tí wọ́n á sè tán tó jẹ́ orí ilẹ̀ lásán lẹ́ máa dà sínú igbó. Eléyìí tán máa sè tó jẹ́ complete, wọ́n máa lọ dà sínú omi. Kì í ṣe bọ́. Ẹlòmíì rò pé ẹbọ ni àsè ni. Tó jẹ́ tó o bá sè, ẹnikẹ́ni ò ní jẹ́, wọn ò ní tọ́ wò, wọ́n máa lọ dà sọnù nínú Kò ní tọ́ wò.
Ẹni tó ṣe gan ò gbọ́dọ̀ tọ́ wò.
Wọ́n á sè bí oúnjẹ gidi, wọ́n á dẹ̀ lọ dànù.
Àkíkà.
Wọ́n á sè mí bí oúnjẹ gidi, wọ́n á lọ dà sínú odò. Wọ́n á sè mí níbi oúnjẹ gidi, wọ́n á lọ gbé fóníbàárà. Wọ́n á sè mí bí oúnjẹ gidi, àwọn èèyàn pàtàkì ló máa jẹ́. Bẹ́ẹ̀ purpose wọn ló yàtọ̀. Ìyẹn kọ́ ni màmá sọ lórí atẹ́gùn. Tó bá mẹni tó mọ kínní yìí, ṣé wọ́n níbi tó tún wá lè ṣe má kúrọ̀ fún yín. Ẹ ṣe rí, Ọlọ́run má ṣe wá ní tálíkà tó lòṣì. Ṣe rí tálíkà tó lòṣì ní nǹkan kékeré máa ń ká lára. Ẹ mo ti dáná oúnjẹ lẹ́ẹ̀mejì mẹ́ta, ó rí ṣe. Bàbá Abrahamu onírágbó màálù ọlọ́dún 3, àgbò ọlọ́dún 3.
Nígbà yẹn báwọn náà ń sìn wọ́n ní rẹpẹtẹ.
Ẹ ńgbà tó ó rí ṣe ni.
Kò rí ṣe ni.
Ọlọ́run kò jẹ́ àríṣe.
Àmín.
Tí wọ́n bá rí ṣe tó bá ní ṣé wọ́n ń ra màálù 40 tí àwọn olóṣèlú àníkọlọ́kùn ní constituency kọ̀ọ̀kan sí kọ̀ọ̀kan?
Torí pé owó yẹn wà, òótọ́ ni.
Tàbí táwọn èèyàn ní ẹlọ́kùn láti ilé sílé ni.
A jẹ́ pé ẹni tí ò ní gá tí ò ní go tó bá ló tún wá ní ogun ayé mọ́. Ogun.
Kì í ṣe bọ̀rọ̀ ogun ti ran ogun lọ́wọ́ ni, ogun ti pọ̀ ni. Níbi tí ò bá ti rí ṣe, ogun kankan, ogun olórí ogun kan ní àìrí ṣe.
Àìríṣe yẹn ogun kan ni.
Náà tó bá tún wá lọ sí kí ó di ogun méjì. Sọ̀rọ̀ mi yé mi.
Olúwa jẹ́ àmọ́ rí ṣe o.
Àmì o. Tó bá wá padà jẹ́ pé àìsàn tó ṣe ẹni ṣe pẹ̀lú ogun ìdílé, ogun di mẹ́ta.
Tí ì ṣe àìsàn hospital.
Tí ìṣàìsàn hospital. Ṣé wá ilé tó wá burú jù ni pé kó tó wá lọ ṣe ìyàwó ẹ̀, ogun tó wá di mẹ́rin. At the end of the day, bóyá ó ti wá ti paṣẹ ìyàwó ẹ̀bẹ̀ nìkan ṣe ìyá ẹ̀, ogun di márùn-ún.
Ó ti dàrí lù.
Ti dàrí lóògùn.
Mọ̀ lágbára.
Ogun ò ní jà wá mọ́.
Àmín.
So tá a bá ń sọ̀rọ̀ ohun tí à ń mú ní ṣeréṣeré, kì í ṣọ̀rọ̀ eré o. Mo kàn ń ṣe àwọn èèyàn níyè ni. Tọ́rọ̀ bá dẹ̀ rí bí eléyìí, kéèyàn má mú ní ṣeréṣeré. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nílùú yìí, wọ́n kàn máa wo iṣẹ́ àwọn ò lọ déédéé. Ó ò jókòó kó wò ó kí níṣẹ́ tíṣẹ́ ò lọ lórí, ṣé bó ṣe ẹ̀ ṣe rí tẹ́lẹ̀ nìyẹn?
Ṣé bó ṣe bẹ̀rẹ̀ ni?
Ṣé bó ṣe bẹ̀rẹ̀ ni? Tó bá ti wá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, lọ wò dí ilé tó ti jáde.
Tó bá yẹ pé kò gbé rírí.
Tó o bá gbé rírí, inú ilé ni kó máa wò. Tó o bá ti wá gbé rí, tó o ti bọ́ síta, tó wá ní pọ́blẹ́mù láti ta, méjì lówó bó bá ṣe wọlé lówó ta. Torí wèrè ilé ló ń ṣí, olè ilé ló ń ṣílẹ̀kùn fún tìta. Ó lè ṣẹ́ ńlé kọ́ mọ̀ ọmọ jẹ́ ń yà kan máa fojú síta. Ẹ̀ tí nígbà míì tó bá ní wọ́n ṣe àṣàṣì sí yàn, bí wọ́n bá máa parí ẹ̀, mo rí ní sà, àwa ayé náà ṣe kékeré ńlẹ̀ níwọ̀n bá díẹ̀ tí wọ́n á sọ pé mo ti rí ní báyìí báyìí, tí wọ́n ń parí iṣẹ́ báyìí tẹ́ni tó bá máa wádìí ẹ̀ lọ, kọ́ máa rọ́wọ́ ọwọ́ àwọn àgbà ń bẹ̀. So gbogbo ibi tó bá dé, wọn aláwọn àjẹ́ ló ń disturb ẹ̀. Wọn ò ní rẹ́gbẹ́ ẹ̀ tó ṣe àṣàṣì yẹn síta bá burú ẹ̀. Kò síbi tó dé ẹ̀ lè rí ọwọ́ tó yẹ kó máa gbọ́ pé ọwọ́ àwọn àgbà wọ́n ti gbẹ́ni ẹ̀ lọ́wọ́ àwọn ayé. Tínú bá dẹ̀ bí abiyamọ sà, tó bá fi gbé ọmọ rẹ̀ tó bínú tó gbé sínú ìrùn tó ń pè níjà lọ, tínú abiyamọ bá wọ̀, tó bá lọ gbé ọmọ yìí níjà lọ, ṣó máa rọ̀ ni? Wọn ò tí ì gbé èèyàn fáyé ni wọ́n sọ wípé ẹ mo ti dáríjì ẹ. Tọ́ba náà dáríjì ẹ, ojú àpàṣọ lè jojú ara ni. Tí àwọn èyí tó gun ìdílé bá dìde sí èèyàn, tó nawọ́ sí èèyàn, tó nawọ́ sí èèyàn gidi gan, tó wá rí pẹ̀lú ẹ̀dọ̀ òde ẹni wá lòun yọnu sí ẹ, òun dáríjì ẹ, ayé tó gbé ẹlẹ́ṣẹ̀ tí wá ló dáríjì ẹ ni. Ọlọ́mọdé bọ́ sọ́wọ́ ayé.
Àmín.
Ó ní wá sọ wípé ẹ kọ́lọ́run má dà wá lọ́mú. Mo dúpẹ́ mi sì lè má dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi ní oore ọ̀fẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn wòlíì, àwọn tó fi nǹkan kọ́ mi, ẹ tó fi yé mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó jẹ́ kí n tó ń fún mi ní ìmọ̀ àti ẹ̀kọ́ nígbà tó èmi ń gbá research ni, akẹ́kọ̀ọ́ ni mo ṣe ń kọ́ di bí mo ṣe wà.
Àwọn nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, ṣèṣe pé ẹ fi ń dẹ́rù bà wá báyìí?
Ẹ ṣé, mo fi ń ṣe wà níyèdí, mo fi ń ṣe kí ni ìdí rèé. Ìwọ tó ọmọdúnrún àgbà kó o múra àdúrà ló ń jẹ́ bẹ́ẹ̀. Lọ kọ́ bá ṣe ń gbàdúrà. Èjì láàárọ̀ ohun tí o nàpọ̀ ọ̀nà sọ ń lọ síbi iṣẹ́, ó ti dàbí ẹni tó ń tu epo, tu iyọ̀, tu ọtí lérí nǹkan kan láàárọ̀, tó dẹ̀ ń sọ pé lágbájá ọmọ ẹ̀, tó ń sọ pé ẹ ó porúkọ ọmọ ẹ̀ bóyá mi ò ìwọ lọ́ọ́ padà dúró ọmọ lágboolé àwọn ọmọ òun. Àwọn ọmọ ẹ̀ tá à ń sọ yìí, wọn kò rówó iléèwé wọn san, wọn lọ léèwé o. Ó ló sọ pé kó máa ràn àwọn èèyàn lọ́wọ́, àwọn òbí ẹ̀ tí ẹ̀ ráyè kàwé, wọn sì tún kọ́ṣẹ́. Ó dẹ̀ ń wo ọmọ ẹ̀ tó jẹ́ pé tó bá fa sìgá sẹ́nu báyìí, á fi gbó tẹ̀lé ni. Ó dẹ̀ sì ń sọ wípé Olódùmarè jẹ́ kó ọmọ òun kó borí gbogbo àwọn ọmọ nídìílé. Ọmọ túmọ̀ pé kò lè borí yàrá ẹ̀ lásán.
Ó sì ń pé kó ṣolú ọmọ.
Ó dẹ̀ ní kó ṣolú ọmọ. That's why gbogbo ẹ̀yin abiyamọ, mo kàn ń ṣe yín níyè ni. Mo máa sọ màá ní mi ò wá ṣèwàásù, mo kàn wá ṣe ẹ níyè ni pé ìwọ gan ò jí làárọ̀ kó o súre ní àwọn ọmọ ẹ lórí wọn lọmọ rẹ yàyàkuyà. Ẹ̀mí ló jí ní ìdájí nígbà ó ti bímọ yẹn, tó àkọ́kọ́ jí láàárọ̀, tó gbọ́wọ́ lé lórí, tó sọ àsọtẹ́lẹ̀ sáyé ẹ̀ Kó o tó bẹ́ẹ̀ nìkẹ́ni sọ̀rọ̀.
Kó tó bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀.
O gbọ́dọ̀ jí láàárọ̀, àwọn ọmọ ẹ kọ́kọ́ súre fún ayé wọn, kó wá súre fún ayé ìwọ bolú àmọ́jẹ̀ ń ṣẹ̀rù ẹgbẹ́. Tó bá ń sọ̀rọ̀ àwọn èèyàn lókè níbi gíga, jẹ́ kémi náà ó pẹ̀lú. Kẹrí prayer point yẹn ò já àyàn bọ̀, ṣé bó ní kò pẹ̀lú àwọn ẹni gíga ni?
Olúwa má jẹ́ ń ṣẹrú ẹgbẹ́.
Má jẹ́ ń ṣẹ̀rù ẹgbẹ́.
Bàbá ń sọ̀rọ̀ àwọn èèyàn lókè níbi gíga, Jẹ́ kí n pẹ̀lú wọn.
wọn ènìyàn gíga lókè jẹ́ kí n pẹ̀lú wọn. Èèyàn mélòó ló wá ń gbẹrú àdúrà bẹ́ẹ̀? Àbí Olúwa, èmi ni kò jẹ́ sọ lórí gbogbo wọn. Ìwọ tó mọ̀ pé ò lè sọ lórí yàrá ẹ̀.
Nílé bàbá, nílé ìyá.
So ogun ìdílé nìyẹn.
ládùúgbò, olú ọmọ.
Àṣàsí ìdílé ni, àbìlù ìdílé ni. Ẹni ò bá ní jẹ́ rọ́nà lọ ní ìdílé yìí, àìsàn tí ò gbóògùn jó wọnú ayé ẹ̀. Ẹni tó ní jẹ́ ń dókè, ṣé ọjọ́ wọn ní ọmọ dókè, àwọn tó wà lókè yẹn, ó àìsàn kó wá já wọn bọ́ fún ẹ. Abájọ tí ẹ kàn ń ṣàìsàn. Tó bá ní ẹ ṣàṣì, ẹ ráṣèṣe. Tó bá ní ẹ tọ́jú arúgbó, ẹ tọ́jú arúgbó. Àwọn ọmọ aláìní, wọn ní ẹ tọ́jú wọn, ẹ tọ́jú wọn. O ò bọ́ síbẹ̀ láàárín ìgboro, kò kàn bọ́ àwọn èèyàn. Wọ́n máa ń kọ́ lóun kò sí gbogbo nǹkan ní kò ń ṣe kó mọ̀ ṣe. Mo ní ṣó lówó Tó lè wá Nàìjíríà, olóhùn ò lè wá lákòókò yẹn, send owó. Adẹ̀ra odindi màálù, a ṣe odindi àsè yẹn. Wọ́n ṣe títán straight away báyìí, a lọ da sómi ni tí ò sẹ́ni tó tọ̀ o. Àwa ka àwọn prayer tó yẹ ká kà sí. Nígbà tó di third month, oṣù kẹta, ohun tá a rí down lọ́hùn, ó dìde níbi tán títí gbogbo nǹkan ti dàrú fún. Ẹ wo sà.
Ṣé báwọn èèyàn ṣe máa ń pè yín pé àwọn fẹ́ kẹ́ báwọn ṣàṣe, àwọn fẹ́ kẹ́ báwọn ṣàṣe?
Tó bá wà Nàìjíríà, mi ní gbowó lọ́wọ́ ẹ̀, yóò wà fúnra ẹ̀ ní láyé orí mo bí láìfún mo wà yìí. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, tí n bá gba kọ́bọ̀ lọ́wọ́ èèyàn nínú yín, tàbí tí n bá bill yín ní kọ́bọ̀ rí, ẹ comment.
Yóò wà ara nǹkan.
Yóò wà fúnra ẹ̀.
Ṣe fúnra ẹ.
Yóò yẹn máa Bá ṣe ìsìn ní sọ pé oye báyìí ni kò fún mi, òun ni mo ṣe sọ life.
ẹ jọ ṣe.
Tó bá dẹ̀ jẹ́ ní iṣẹ́ wòlíì mi náà ló fẹ́ ṣe, ẹni iṣẹ́ wòlíì tó máa ṣe, ó lọ ra nǹkan wà ní màá dẹ̀ bẹ́ẹ̀ ṣe.
Àwọn kìnìún ọ̀hún sì ń jẹ́ bí idán.
Ọlọ́run ni alágbára. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run nìkan ló kù. Ọlọ́run ló ní jíjẹ. Because ó ní ògo mi lèmi kí ó fìfẹ́ nìkan. Àmọ́ ẹni tó bá mú dẹ̀ máa ń sọ fún Nàìjíríà, ó lè fẹ́ ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kí n kó ránṣẹ́ sí yín, mi ní ìgbà lọ́wọ́ ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ bá wá ṣerú àwọn àsè báyìí, ẹni tó ra màálù, màálù ìṣòwò kékeré o, ẹni tó ra màálù nísìn, tí ó tún ra ewúrẹ́, tí ó ra kíní, mílíọ̀nù náírà ló ná.
Ohun tó ń ṣe gan ṣe rí tí ò yé ọ̀pọ̀lọpọ̀. Some people are penny wise and pound foolish. Mo ní èèyàn kan nílùú òyìnbó, ọmọ ẹ̀ ológo ni, sport lọmọ ẹ̀ ń ṣe, mí ní sọ́jú báyẹn lọ. Ọmọ yẹn wá ṣèṣe, ó ti UK, ó lọ France, wọ́n lọ ṣe ìsọjí lọ́hùn, ó gbé lọ bá ìránṣẹ́ Ọlọ́run kan. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n náwó medical, wọ́n náwó gbá, wọ́n náwó àwò, ṣẹ́wọ́n iye millions tó ti ná. Ẹ jọ, àṣewò ló fẹ́ ṣe Nàìjíríà tó fẹ́ tó iye tán fi ń wọ plane káàkiri, tán wá spiritualist káàkiri? Mo ní èèyàn kan, kó tó di pé Ọlọ́run padà, kó tó wá submit fún Ọlọ́run, all the way from America, wọ́n ló lọ sí Pakistan three times, ó padà, ó ṣe wá lọ India, ó padà, nǹkan yóò dẹ̀ solve.
Gbogbo àwọn yẹn náà ló sì gbìyànjú o.
Pakistan lẹ́ẹ̀mẹ́ta, ó tún wá lọ India ẹ̀kan.
Gbogbo àwọn yẹn náà ló dẹ̀ gbìyànjú o.
Wọ́n dẹ̀ gbìyànjú nǹkan lè ṣe.
Àbí ká sọ pé wọ́n gbà ni?
Wọ́n gbà á. Ṣe rí ohun tí ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ ni wípé, ṣe bí pé àdàbí ó wà lára àwọn tó fi ń dáhùn pé ó dọjọ́ tó bá ṣe nǹkan báyìí, tí gbogbo ohun tó ń ṣe yẹn kàn máa kàn ó ń ṣe náà ni àjẹsára ní fọjọ́ iwájú.
Àjẹsára fọjọ́ iwájú, pé àwọn nǹkan míì tẹ́lòmíì ṣe tó dàbí pé kò ṣiṣẹ́.
Àjẹsára fọjọ́ iwájú ni, ṣùgbọ́n ohun tó fẹ́ tí ó nílò láti ṣe náà la máa padà ṣe bẹ́ẹ̀, tó bá dẹ̀ ti ṣe, àdúrà gbà ni.
Ìbéèrè míì tọ́pọ̀ ń béèrè ni pé bí wọ́n bá sọ wípé bí èèyàn bá ṣàṣe, bí èèyàn bá ṣàwọn ètò àdúrà kan, oúnjẹ bíi idán, wípé kò ní jẹ́ kéèyàn nígbàgbọ́ nínú Jésù mọ́, wípé oníṣẹ́ àrà ni, pé ká pe orúkọ Jésù kí iná tí ń jó yìí kó kú, orúkọ Jésù kíjì tí ń jà yìí kó dáwọ́ dúró, kó sì dáwọ́ dúró, wípé yẹn ni ó sàn jùlọ.
Òun gan ló
Òun ló sì fi yẹn lọ́kàn balẹ̀ jù pé gbogbo à ń ṣàṣe, agbẹ́bọ, àṣetutù, àṣe.
Ọlọ́run ní jẹ́ ká Ọlọ́run àwa yóò ń ṣẹlẹ̀ bọ́, Ọlọ́run ní ṣe wá lẹ́lẹ́.
No, kí mi ò sọ̀rọ̀ ti Kìrìsìtẹ́nì nìkan. Ètò àdúrà Kìrìsìtẹ́nì, ẹbọ, ètùtù.
Ní gbogbo ẹ̀sìn. Ṣe rí, ó ní àwọn èèyàn mi ṣègbè torí wọn ò ní mọ̀. Ó ní torí tí ìwọ kọ ìmọ̀ sílẹ̀, ó ní èmi yóò kọ̀ ẹ́ sílẹ̀. Israel ni Jésù ti jáde. Israel tí Jésù ti jáde, títí di ọ̀la làwọn ń ṣe àsè. Gbogbo ibi tẹ́ ẹ̀ ń rí nílùú òyìnbó tán ti ń gbé oúnjẹ ọ̀fẹ́, tán lọ ń gba oúnjẹ ọ̀fẹ́ yẹn, ẹnì kan lọ béèrè pé àwọn wo ló kó oúnjẹ yẹn síbẹ̀. Bàbá ní àtúnṣe lọ Israel mi tá a sì lọ ṣàdúrà ní October, November ń sìn, tẹ́ bá débẹ̀, oúnjẹ tí wọ́n kò fún yín, ẹ mọ̀ pé kì í ṣòwò tẹ̀sán náà kò fún yín. Kò tí ì tán sà. Àwọn ọmọ ẹ̀yìn Jésù gan, ó ní wọ́n ń lọ láti ilé dé ilé dé wá breaking breads, wọ́n ń jẹ àsè. Wọ́n ṣe kí ni? Wọ́n lọ ń jẹ àsè. Ṣe rí, Ọlọ́run kó má da ayé wa láàmú. Ṣe rí, a ti fi ẹ̀sìn, a ti fi ń ṣẹ̀sìn.
Òun ló fà á nígbà tọ́pọ̀lọpọ̀ wọn bá máa kúrò lẹ́yìn church, wọn wá láwọn ò lọ church, wọn máa sọ pé wọ́n ètò lọ church. Ibi tí ilé ẹ̀sìn wa, àwọn tí wọ́n ṣe pè ní ilé ẹ̀sìn, alọ́sìn lọ́hùn ni. Go and serve your God there. Ayílẹ̀ àfilẹ̀ Nàìjíríà ń bì láti lọ church for miracle tó lọ sí lọ́mọ, so wọ́n ti miss ẹ̀.
So church à ń lọ ìyẹn lọ́run ló wà.
A lọ sí lọ́run, olójúbọ ọba àwọn ọba, ó lọ wárìrì níwájú rẹ̀ pé òun nìkan ni Ọlọ́run. Ilé ìsìn ni.
Kì í ṣe ilé iṣẹ́ ìyanu.
Kì í ṣe lé pé òun lọ torí miracle, òun náà ṣe ṣèṣìn mọ́.
Ó wá lè bá miracle pàdé.
O lè bá ìyanu Ọlọ́run pàdé. Ọlọ́run ló ní ìyanu, torí gbogbo ibi tí Jésù bá ń kọjá, ìyanu wà ń bẹ̀.
Ṣùgbọ́n kéèyàn má máa lọ pẹ̀lú ọkàn pé, Ìyanu lòun bá lọ, okay.
pé miracle nìkan lòun bá lọ. Now, ẹ wá jẹ́ ká bọ́ sí stanza two. Stanza two yẹn, ìgbà wo ló di pé a bẹ̀rẹ̀ sí í lọ ṣọ́ọ̀ṣì torí miracle? Nígbà táwọn Pentecostal dé, tí Sẹ̀lẹ̀ dé, tí Kérúbù dé. Nígbà tí Kérúbù dé, tí Sẹ̀lẹ̀ dé, táwọn gọ́spílà dé, ló di pé ká máa lọ ṣọ́ọ̀ṣì torí pé àwọn wá miracle. Wọ́n lọ ilé Ọlọ́run, ilé ìsìn ni. Sọ̀rọ̀ mi yé yín? Ní ẹ̀gbẹ́ kejì, ibù ní irú Israel tó yẹ tó tí gbogbo ẹ̀sìn ti wá, wọ́n ní àwọn wòlíì, wọ́n á lọ máa dígbà sí bá wọn when they have challenges.
Láwọn ìgbà tán bá níṣòro.
Tó bá níṣòro. But ó ti dé ìkóríta wípé bí èèyàn kan bá ti níṣòro báyìí, ó gbà pé torí tó ṣe fẹ́ lọ sí ṣọ́ọ̀ṣì tó lóun níṣòro ni, which is wrong. You don't go to church because you have problem. You go to church because you want to go and worship God.
Worship.
Ohun tí wọ́n àwọn èèyàn fi ń wà disappointed ní church nìyẹn. Òun ló fi di wípé church ń sìn wọ́n ti wá, ó ti wá di commercial. Tó bá ti níṣòro ni kó máa bọ̀, tó bá ti níṣòro ni kó máa bọ̀. Kì í ṣe pé tó bá ti fẹ́ sin lọ́ọ̀ mọ́. Wòlíì, ministry ni wòlíì ní. There is difference between iṣẹ́ ìránṣẹ́ náà ń pè ní wòlíì. Ó yàtọ̀ sí church. Church is to go and worship God, kó forí balẹ̀ mímọ́ mímọ́, kó o sin lọ́run, kó o jó. That is why tí ẹ bá wo irú Celestial, ẹ rí i pé ní normal normal nínú ìsìn, wọ́n á parí ìsìn. Nígbà bá wá parí ìsìn, wọ́n wá lè ní àwọn fẹ́ gbàdúrà fún àdúrà èèyàn méjì, àdúrà kìíní kan. Wọ́n kọ́kọ́ sin lọ́hùn, wọ́n clear àti ọ̀rí sísìn kó wọ́n ṣọpẹ́, á jò ó, service ó parí. In between ẹ̀ lẹ́gbọ̀n ṣe àdúrà, ẹ mú òróró sókè, ẹ gbómi sókè, wọ́n wàá pa, wọ́n wàá ṣòro ọ̀fẹ́, wọ́n máa lọlé. Tàbí ní kété tó bá parí, ká máa lọ sílé àánú.
Tàbí ó lọ wẹ̀wẹ̀ odò.
Ìyẹn ò sí nínú service. Ọ̀tọ̀ ni o fẹ́ lọ sùn oṣù wá lọ́jọ́ Tuesday, wá lọ́jọ́ Wednesday, that's a different thing. Ó yàtọ̀ sí pé o fẹ́ sin lọ́hùn. Ẹ̀sìn gbọ́dọ̀ dúró láyé ẹ̀sìn. So gbàtà tí wàá kó pọ̀ la bá ọgbẹ́ ẹ̀jẹ̀.
Pé a gbọ́dọ̀ pé ọ̀tọ̀ láyé ẹ̀kọ́ Bíbélì, ọ̀tọ̀ láyé ìyìn.
Ìyìn, ọ̀tọ̀ láyé ìsìn.
Ìsìn.
Ara ìyẹn la fi ń sin Ọlọ́run. Ẹ̀kọ́ Bíbélì ní kábàá ní mò ní àwọn èèyàn mi ṣègbè torí wọn ò ní mọ̀. Ìwé sí àlọ́ ti sọ bẹ́ẹ̀.
Ọ̀tọ̀ wàhálà àyè.
A fẹ́ ṣètò àdúrà, a fẹ́ ṣe wòlíì. A lè kó gbogbo ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n àwọn kan ti kó gbogbo ẹ̀ mọ́ra báyìí. Tó ti yé wa clearly báyìí?
Àgbọ́yé.
Náà olúwa bá ń sọ wípé nípa pé orúkọ Jésù yìí ó ń Ó máa wólẹ̀.
Kí gbogbo ẹkún máa wólẹ̀.
Jésù náà ló mú a mọ̀ tó tutọ́ sí iṣẹ́ wòlíì náà nìyẹn.
Tó fi sí ojú ẹni tó blind.
tó fi sójú èèyàn kan Jésù ló dìde níbi tí wọ́n ti jó oúnjẹ alẹ́ Olúwa tán, tó dé gbómi sílẹ̀, tó bẹ̀rẹ̀ sí fọ ẹsẹ̀. Tó ní tí mi ò bá ti fẹsẹ̀ fọ ẹ, o ò nípa nínú mi. Ẹjọ́ kí ni ká fẹsẹ̀ tí a jẹ tí ó fi jẹ́ pé ìpani ni? That's a spiritual work.
Ń sọ mi dọ̀tí.
Ibẹ̀ ló ti bọ́ bẹ̀, ló mú nínú oúnjẹ tó ń jẹ, ló bá dẹ̀ bọ́ bẹ̀ straight away. Ó yá, búrẹ́dì nínú eléyìí, èyí ni ara ara mi. Ó ti sọ́ dètò àdúrà. Jésù gan ṣe bàbá ńlẹ̀ ètò àdúrà. Ó jẹ́ àmọ̀ pé oúnjẹ tẹ́ rí onítùmọ̀. Wọ́n débi aláyẹ oní wedding nínú ìwé Matthew, ó sọ omi di ọtí wáìnì, oníyà kí Mary go on.
Máa jayé orí yín lọ, kí party máa tẹ̀síwájú.
So Omi ni.
Pẹ̀lú omi. Wọ́n á ní wáìnì yẹn gan tún dáa ju gbogbo ìtàn tí ń rà wá lọ.
tó ti mú un lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So kì í ṣògbogbo ló ṣe má ṣì wá gbọ́. So ibi tí mo wá ń lọ rèé.
Ọtí.
Àwọn èèyàn máa ń ṣe mistake.
wáìnì.
Wọn máa ṣírí. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fáwọn tó kọ́ mi, tó ń fi nǹkan yé mi. Ọmọ ni mo jẹ́ o. Màmá dúpẹ́ ní program mi, màá ní mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Apostle Timothy Olúwọlé Ọbádàrẹ, tó pè mí ní wòlíì 1977. Màá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Bílẹ̀wùmí Ọ̀ṣọ́fà tó tọ̀wọ́ lé mi lórí ní 80s.
Màá dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà tí wọ́n build me up síbi tí mo dé, láti ọmọ wòlíì, láti over 40 years going to 50 years títí di àkókò yìí. Tọ́lọ́ ò dẹ̀ jẹ́ kórúkọ bàjẹ́, orúkọ sì ní bàjẹ́ láéláé.
Àmín.
Tó bá rí tó bá wà lè wá ní kó fowó ránṣẹ́, àbí tó bá ló fẹ́ ṣe ó fowó ránṣẹ́, bó sì fi ránṣẹ́, tèmi ni pé má lè kéèyàn kan wá gbé nǹkan bá mi, mi ní gbà.
Àfi kí ni?
Jẹ́ ni ọlọ́ba ẹ ṣe. Tó bá wá sí Nàìjíríà, wá rí mi, ó ra nǹkan, ó ṣe nǹkan. Tí n bá ti bí ẹni tẹ́ ń kọ́bọ̀ lọ social media pé mo gbowó lọ́wọ́ ẹ̀. Tó bá wà Nàìjíríà, tó bá wá kó, tó bá wá dé tí mo ní owó ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ lórí social media, mi ní bíìlì ẹ̀ ló kó owó iṣẹ́ rẹ̀ tó yẹ báyìí ni kó lọ kó wá fún mi. Ohun tí iṣẹ́ rẹ̀ bá gbà ni màá ní o lọ ṣe. Tó bá ní kó lọ ṣètọrẹ àánú, lọ ṣètọrẹ àánú.
Ó dà, ẹ ṣeun. Nítorí àsìkò tí yóò bá wa ṣọ̀rẹ́, bóyá ó tún ní mẹ́sẹ̀gì kan tẹ́ ẹ ní fáwọn èèyàn ká tó káàdì ètò ńlẹ̀.
A tún sọ̀rọ̀, a lè sọ̀rọ̀ tán. Gbàdégbà náà là ń ṣíra wa níyè. Àwọn ìbéèrè táwọn èèyàn bá ń bi wá náà là ń fún wọn lésì sí, torí pé mo sọ wọn pé mi ìwà ṣèwàásù, àwa ṣíra wa níyè ni. Ohun tí mo ṣí wa níyè lé lórí lénìí òun ni ogun tí kì í ṣẹ́ bọ̀rọ̀, ogun alájọbí, ogun abínibí, ogun inú ẹ̀jẹ̀. Gbogbo àwọn ogun báyẹn ni kì í ṣẹ́ bọ̀rọ̀.
Àwọn tó wá nírú àwọn ìṣòro ogun yìí, ṣé rẹ́mẹ́dì kan wà tán lè ṣe?
Ṣé rí number one remedy, mo ti sọ kinní kan fún yín sá. Tí èèyàn méjì bá ń jà, ìjàkadì nìyẹn. Tó bá ti ń di ogún, 200 ènìyàn, ogun náà ń pè.
Ń sìnkú ìjàkadì.
200, 200 èèyàn ò lè máa jagun, àwọn lè máa jìjàkadì, ogun náà ń jà yẹn. So tó o bá níṣòro, ibi tí àṣẹ ti kọ́ mi tọ́pọ̀lọpọ̀ wà nìyẹn. Ó ní èèyàn tó jẹ́ ẹ lórí èèyàn tó dìde láti defend ẹ̀. Tógun kan bá ń tilé yín bọ̀, wọ́n pọ̀. Àwọn tó pọ̀ náà tó fún lásìjẹ́ náà ni ó dìde. Orí tó pèsè jíjẹ fún wa yìí, Olúwa gbé orí yẹn níjà. Nígbà míì àṣetáǹsì àtún fáwọn èèyàn lówó. Ẹ mọ̀ pé a ti ṣe program tá a háwó fún yàn. Èmi fúnra mi ló ní program tèmi, mo ń ṣàjọ̀dún mi. Mo September, mo tún sì máa háwó fáwọn èèyàn, máa háṣọ fáwọn èèyàn.
Ní cash.
Ní raw cash. Máa háṣọ fáwọn èèyàn, máa há oúnjẹ tútù fáwọn èèyàn, máa ṣe àṣẹ, àwọn èèyàn ó jẹun, gbogbo wọn sì gbàdúrà fẹ́mi náà. Àwọn èèyàn náà ló máa rárí lànà lọ́tún lọ́sì. Àwọn ọmọ àyè nínú àwọn máa ń gbàdúrà. Gbogbo àwọn tó sùn bá mi tí mo fi ṣàjọ̀dún yìí, ogun tó ń jà wọ́n nílé wọn, kò sógun tó ń jà yẹn níta tó dàbí ìtìlé náà. Ogun ò ní jà wá.
Àmín.
So kọ́kọ́ bọ́ ṣe ń ṣàṣe, kọ́kọ́ bọ́ ṣe ń tọ́jú arúgbó, kọ́kọ́ bọ́ ṣe ń tọ́jú ọmọ tuntun, kọ́kọ́ bọ́ ṣe ń tọ́jú aláboyún àti àwọn wẹ́wẹ́ tán ṣaláìní. Àwọn náà máa parapọ̀ náà máa gbé níjà. Ní tí a mọ̀ nìyẹn, àṣírí àṣìṣe ni. Wọ́n ní tá a bá jẹun ẹni wọn ní iṣẹ́ ni. Ẹlòmíì tó jẹ́ pé àṣẹ tó bá jẹ báyìí, tó bá yán án, tó bá sùn, àní Ọlọ́run ṣeun. For the fact kó sọ pé Ọlọ́run ṣe, ogun ẹ ti bẹ̀rẹ̀ sí iṣẹ́ nìyẹn. Kò tí ó dẹ̀ tó ti ran Ọlọ́run.
Ìtura tí oúnjẹ yẹn mú bá.
Ó gbọ́dọ̀ mú bẹ́ni tó ṣètò oúnjẹ yẹn náà. Àṣírí pọ̀ ju bí tẹ́ fojú sí lọ. Aláìmọ̀kan lọ́pọ̀lọpọ̀ wa, kọ́lọ́njọ kọ́ wa mọ̀ ṣe.
Tọ́, àdúgbò pọ̀ lọ́wọ́ yín ẹ̀ fún ìlanilọ́yẹ̀ yìí. A sì tún dúpẹ́ pọ̀ lọ́wọ́ àwọn tó yẹ pé tán bá wò kàn ní wa náà, wọ́n máa ń wo àwọn èèyàn tó nílò ìrànlọ́wọ́ tí wọ́n ń dìde láti ràn wọ́n lọ́wọ́. Àmọ̀rírì gbogbo yín o. Tọ́, ẹ bá ń pe nọ́mbà yín, ẹ júwe.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Wòlíì Àjíròrè Àtàmátàsé tí iléeṣẹ́ ìránṣẹ́ Christ Artillery Crusader, CAC Àtàmátàsé. Àwọn kan ní CAC, kì í ṣe CAC tìyẹn o, Christ Artillery Crusaders. Onísọjí ni mí, wòlíì dẹ̀ lèmi. Iṣẹ́ ìránṣẹ́ nìyẹn. Òun sọ máa sọ pé iléeṣẹ́ ìránṣẹ́, mo sọ fún mi pé church ó yàtọ̀ sí ministry. Ministry ni. Ó wà ní Olúwo tó wà lọ́nà tógèètì Ẹgbẹ́dá nílùú Ìbàdàn. Tó bá láti Ìwó Road kan, sọ pé òun lọ sí Olúwo Junction. Olúwo Junction, sọ pé Àtàmátàsé ló ń lọ, kò sẹ́ni tí ò mọ̀ bẹ́ẹ̀. Nọ́mbà mi rèé. Àtẹni tó bá wù láti bá mi lọ sí Jerusalem pẹ̀lú Kúnlé, wàhálà sì ń lọ ní Jerusalem o, àti ìgbéra bẹ́ẹ̀. Tó bá ń sanwó yẹn díẹ̀díẹ̀, á lè rọ̀ ẹ́ lọ́rùn. Àwọn tó wà ní diaspora, $1,400 ni. Àwọn tó wà Nàìjíríà, 3.5 million ni. Àwọn tí Nàìjíríà wà la máa sanwó plane, sanwó everything, àtowó hotel, àtowó gbogbo everything done.
Oúnjẹ.
Àtóúnjẹ, gbogbo ẹ̀ ó ti papọ̀.
Àwọn tó wà ní diaspora yẹn, àwọn ló máa sanwó plane wọn wá bá wa lọ́hùn. Gbàrà tó bá ti land ní airport, tí wọ́n tún fi padà títí lọ kan medical, àwa lábàá wọn gbé gbogbo ẹ̀ tí wọ́n fi padà. Wọ́n ti dé airport báyìí, wọ́n tún ti kúrò lọ́rùn wa ní owó plane nìkan ní òní sínú tiwọn. A ojú òní tiwa. Nọ́mbà mi rè bí o fẹ́ bi mí ní ìbéèrè, bí o dẹ̀ fẹ́ lọ sí Jerusalem, bí o dẹ̀ fẹ́ kí n bá ẹ gbégbé sí àdúrà, bóyá ìyè wọn náà ṣí pé ah, ohun tó ń ṣẹlẹ̀ yìí, ẹ bá ń wádìí sí. Èmi dẹ̀ máa sọ màá ní tó bá dọ́dọ̀ wòlíì, ìwọ kọ́ ló máa sọ ohun tó bá wá. Ẹ̀mí mọ́ ló máa gbẹnu bí wòlíì tú àṣírí ogun rẹ̀ àti ìgbésẹ̀ tó bá máa gbé. Orúkọ mi ni Wòlíì Isaac Ọláníyì Ajílóore JP. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà mi rè 07035237450. Gbọ́ lẹ́ẹ̀kan sí, 07035237450. Ìbàdàn ni mo wà o. Tó bá ní ìbéèrè tó fẹ́ bí mi tàbó fẹ́ wá rí mi, pé nọ́mbà mi yẹn, wà láǹfààní àti rí. Jésù lolúwa.
Kò ní jù bá ń lọ fún tàsìkò yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Gidi ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí gbọ́gbà gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀ tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága.
Yorùbá Gidi.